Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o.
Ẹ wá káàbọ̀, ẹ sì kó àsìkò yìí, ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ̀tí ń láǹfààní àti máa gbọ́ wa tẹ̀sán wò wá kedere níkànnì Àlìámọ́yé TV and Radio lórí àkọ́tún ètò Ẹgbẹ́ Yẹ̀wò, níbi tá a ti máa ń láǹfààní àti gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa láti gbé yẹ̀wò, tá a sì fojú wò ó wípé ṣó tọ́ àbí ò tọ́ làwọn nǹkan tá a máa ń ṣe lórí ètò yìí. A máa wo ẹ̀ka ètò ẹ̀kọ́, òṣèlú, ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọmọdé ènìyàn náà la máa ń láǹfààní àti gbéyẹ̀wò. A wò ó lápá ọ̀dọ̀ àwọn ìjọba, a wò ó lápá ọ̀dọ̀ àwọn aráàlú. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ lórí ètò yìí ní gbogbo ìgbà wípé agbọ́n lọ̀rọ̀ ìlú yìí kì í ṣe ohun tẹ́nìkan ṣoṣo tó lè dágbé. Agbásọjọwọ́ báyìí náà la fi ń sọ̀yà. Kẹ́yìn ṣe kémi ṣe, tá a bá jọ pawọ́pọ̀ láti ṣe ohun tó yẹ ká ṣe lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè yìí gan náà ló lè fi gòkè ẹ̀sìn mìíràn. Ló jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣàfojúsùn fún, gbogbo nǹkan tá à ń wá yóò lè fi tó wa lọ́wọ́, ìlú yìí á sì wá dẹrùn dáadáa. Ẹ wọ́n kù kalẹ̀ ní gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ibi ayé ń lọ lóòótọ́ kò yé èèyàn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí, ibi tí gbogbo ọ̀rọ̀ dẹ̀ ń ṣẹ́rí lọ, ó ń kọni lóminú lọ́pọ̀lọpọ̀ gbà, torí wípé a mọ̀ wò pé ṣé ibi tó yẹ ká wà gan-an la wà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè Nàìjíríà. Kí làwọn gbìyànjú tá à ń gbà? Gbogbo àwọn gbìyànjú wa ṣó tiẹ̀ ṣó ń wúlò ṣá? Gbogbo àwọn nǹkan táwọn ètò ìjọba tó wà létò ìjọba wa, gbogbo nǹkan tí wọ́n ṣe pátápátá, ṣé gbogbo ẹ̀ náà ló jẹ́ nǹkan tó dùn mọ́ nínú? Ṣé gbogbo ẹ̀ náà ló mú kórílẹ̀-èdè yìí tẹ̀síwájú? Àbí ibo gan lórílẹ̀-èdè yìí, ibo lọ́lọ́kọ̀ ẹ̀, ibo gan ló dorí kọ? Ṣéwájú là ń lọ àbẹ́yìn là ń lọ? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wà lórí ètò yìí wípé lálàkọ́kọ́ àkọ́kọ́ sọ nípa níbo ló kù sí, kó ló di wípé àṣẹwà wo agbami ètò nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Lábala níbo ló kù sí, kí nìkan tí mo mú wá lónìí? Wọ́n ní ohun tó ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Láàrin ìrìnkèrindò tá a ṣe ló jẹ́ ká mọ̀ wípé àwọn kankan tún wà tó ń ṣẹlẹ̀ láyìíká wa, yóò dẹ̀ fi sọ́dọ̀ àwọn onímọ́tò púpọ̀, àwọn tó ń lo ojú òpópónà. Kì í ṣe àwọn commercial driver nìkan náà ní kíní yìí affect, ṣùgbọ́n gbogbo wa pátápátá ni. Tẹ́ bá dé ìlú Èkó, ìlú Ọ̀yọ́, Abẹ́òkúta, káàkiri ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá, láti ní kíní kan tá à ń pè ní traffic light. Àwọn traffic light tá a dẹ̀ níyìí, ó ní àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. Tó bá tanná red, iná pupa, ó ní nǹkan tó túmọ̀ sí. Aláwọ̀ ewé tá a mọ̀ sí green, òun náà ní ohun tó túmọ̀ sí. Ìtí ò wá tán bí orange colour báyìí, bí amber báyìí, òun náà ní nǹkan tóun náà túmọ̀ sí. Ṣùgbọ́n ìwádìí fi yé wa wípé kì í ṣe gbogbo àwọn èèyàn tó ń lójú òpópónà náà ló máa ń ṣàmójútó, ló máa ń ṣàmúlò àwọn iná yìí. Oríṣiríṣi ìjàmbá ọkọ̀ dẹ̀lélẹ̀ yìí ló ti fà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ibo là ń kánjú lọ tá a dé? Eré àsápajúdé, mo sọ lórí ètò yìí Nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lọ́sẹ̀ tó kọjá wípé ẹ̀yin awakọ̀ wa, ẹ jẹ́ á sinmẹ̀dọ̀ dáadáa, ẹ jẹ́ á ronú jinlẹ̀ dáadáa. Tá a bá ń wa ọkọ̀, ẹ mọ̀já mọ́ ronú, àti wípé ẹ mọ̀já mọ́ sáré àsápajúdé. Kí ni àwọn iṣẹ́ tí traffic light yìí ń ṣe? Ó ń ṣe iṣẹ́ láti lè sọ fún wa ìgbà tó yẹ ká dúró, torí wípé tó bá dá wa dúró lápá ọ̀tún, tó túmọ̀ sí wípé àwọn tó wà lápá òsì, àwọn yẹn ń gbìyànjú bóyá ọkọ̀ ń lọ lọ́wọ́ ni. Àwọn tó tún wà lápá abòmíì, bóyá ó dá wọn náà dúró àbí wọ́n ń gbáradì. Ó ní iṣẹ́ tí traffic light yìí ń ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé ká ṣáà máa jáná yìí ni. Kódà tó bá jẹ́ wípé gbà tó kan ọkọ̀ wa, ó lè ti tan green tẹ́lẹ̀, kó jẹ́ gbà tó kan ọkọ̀ wa ló ṣẹ̀ wá tan red. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í ní sùúrù, lẹ́sẹ̀kẹsẹ̀ là á gbìyànjú àti fẹ́ sáré lọ ká lè bá àwọn tó ń lọ. Ti gbàgbé wípé asúré tètè ńkọ́ kò kọjá alé, arìngbẹ̀rẹ̀ náà ò ní sùn sọ́nà. Oríṣiríṣi ìjàmbá ọkọ̀ náà leléyìí ló ti ṣẹlẹ̀ látàrí eléyìí. Ibo là ń kánjú lọ tá a fi lè máa dúró láti máa gba àwọn òfin ìrìnnà? Kí ló dé tó jẹ́ wípé a kì í tẹ̀lé gbogbo àwọn ìlànà tíjọba fà á lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó ń fa ìjàmbá ọkọ̀ káàkiri? Ọkọ̀ tó jẹ́ wípé iná ti tàn fún láti dúró, ṣùgbọ́n tó sáré lójijì láti kọjá, tó dẹ̀ jẹ́ wípé ọkọ̀ yìí ti ń pass, àwọn iná yìí ti yọ̀ǹda àwọn kan láti máa lọ, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. Táwọn méjèèjì bá kọlura wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń sọnù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló ṣe ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé eléyìí ò bójú mu. Ṣé ìjọba la tún wá fẹ́ rí bá wí fún yẹn? Ló jẹ́ kí n mọ̀ sọ wípé kì í ṣe gbogbo ẹ̀ náà la mọ̀ fi bájọba wí. Àwa gan náà fúnra wa nílò láti pe àró àtọ̀dọ̀fin inú wa, tá a jọ máa wò ó dáadáa wípé kí ni nǹkan tó tọ́, kí ni nǹkan tí ò tọ́. Wọ́n ń pè nǹkan kan ní driving license. Ṣé gbogbo àwọn tó ń wa ọkọ̀ lójú òpópónà wa ló ní driving license? Ẹ jẹ́ á gbìyànjú láti mójútó eléyìí. Eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ lábala níbo ló kù sí. Ẹ kú kalẹ̀.
Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan kò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè.
Mr. Jẹ́jẹ́ la ń gbà. Take am easy. Yeah, easy, easy. Wọ́n ní kò yé fònà mọ́. Mo fi tìbí fònà. Wọ́n ní kò ga fárá. Mo fọwọ́ ga fárá. Mo fọwọ́ mi kájú. Bíkú bá pa ẹ́. Ṣé wọ́n dẹ̀ débi tó ń lọ? Tálẹ̀ ẹ̀
Padà, ìkànnì Àlìyámòye náà la wà lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò. Ètò kan tàwọn onímọ́tò náà la sọ wípé ẹ jẹ́ á rọra máa sáré. Ètò tó kángun sí ni, ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ló jẹ́ wípé àwọn àmójútó tó yẹ kó wà ńbẹ̀ kò sí ńbẹ̀, pàápàá jùlọ àwa tá a ní ilé ẹ̀kọ́ àdáni. Ṣé gbogbo facilities tó yẹ kó wà ńbẹ̀ ló yẹ kó wà ńbẹ̀? Tí ẹ bá dé àwọn ilé ìwé míì, ẹ sì mọ̀ wò wípé ṣáwọn òbí kan náà ló rán àwọn ọmọ wọn wá sí irú bí báyìí, látàrí wípé àwọn nǹkan kan wà tí ò bójúmu tó wà ńbẹ̀. Ẹ dé ilé ìwé míì, kò ní ní fèrèsé. Ẹ dé ilé ìwé míì, gbogbo àwọn àyíká ẹ̀, kódà ilé ìwé míì gan ò ní yàrá àgbọ̀nsẹ̀. Oríṣiríṣi nǹkan ó tiẹ̀ ti wá. Ẹlòmíì ó lè jẹ́ inú ilé ẹ̀ náà ni ó kó àwọn ọmọléèwé sí tí wọ́n mọ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Mi ò ní lè yóò, mi ò ní pé a lòdì sí gbogbo eléyìí, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe bó ṣe. Ẹ̀yin tẹ̀ ń mójútó ilé ẹ̀kọ́ gan pàápàá, kẹ́ tó máa fún wọn láàpúrúfà, ìgbìyànjú láti máa débẹ̀, torí wípé oríṣiríṣi ọṣẹ́ ló ń ṣe. Ṣùgbọ́n kì í ṣe ìbẹ̀rẹ̀ gan ni mo tiẹ̀ wá ń bọ̀rọ̀ lọ. Bí tí mo ń bọ̀rọ̀ lọ ni àwọn ìwà tó ń ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ girama wa gbogbo. Ó jẹ́ ọ̀rọ̀ àwọn ìwà tó ń kọni lómi inú. Nígbà kan láti gbọ́ rí tẹ́lẹ̀ wípé tó bá délé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ gíga làwọn ẹgbẹ́ òkùnkùn wà, ṣùgbọ́n wọ́n ti wà ní àwọn secondary schools wa gbogbo lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé, àbí kí lọmọléèwé ń wá ń ta láago 3 àbí láago 11? Kí lọmọléèwé ń wá ń ta láago 12 tó yẹ kó wà ní yàrá akẹ́kọ̀ọ́? Wọ́n pè bìkan nílé ìwé ní school two dáadáa, ẹ ti yé yín dáadáa, yín tẹ́ bá ń lọ bẹ̀ dáadáa, tó jẹ́ wípé ibẹ̀ náà láti máa ń bá àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé wọn ò sí ní yàrá akẹ́kọ̀ọ́. Níbẹ̀ náà ló ti ń bẹ̀rẹ̀ àwọn ẹgbẹ́ òkùnkùn yìí. Àwọn nǹkan tí ò yẹ ká bá nílé ìwé la wá ń bá lóríṣiríṣi. Ẹ já gbìyànjú láti mójútó ilé gbogbo àwa ọ̀gá iléèwé pátápátá, pàápàá jùlọ ohun tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí, Ó ní ṣe pẹ̀lú ilé ìwé, ó ní ṣe pẹ̀lú àwọn tó ń mójútó. Ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa ilé ìwé, kì í ṣe àwọn olùkọ́ nìkan ló wà nílé ìwé, kì í dẹ̀ ń ṣe akẹ́kọ̀ọ́ nìkan ló wà ní ilé ìwé, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan náà wà tó jẹ́ pé àwọn náà wà nílé ìwé. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Lára wọn láti rí àwọn tó jẹ́, lára wọn láti rí security. Bẹ́ẹ̀ ni àwọn tó ń dúró lẹ́nu ọ̀nà, àwọn tó ń ṣọ́ ìgbòkègbodò ẹ̀, báwọn ọmọ iléèwé ṣe ń wọlé, báwọn ọmọ iléèwé ṣe ń jáde. Lẹ́yìn ẹ̀ náà, a tún ní àwọn kan tó jẹ́ wípé apá àwọn kan ní àwọn school tó bá jẹ́ iléèwé tó tóbi o, àwọn kan ò ní bursar, àwọn kan ò ní guidance and counseling. Àwọn wo ni wọ́n ń gbìyànjú àti sọ? Àwọn non-teaching staff, àwọn iléèwé míì tó ní non-teaching staff. Kí ni ojúṣe àwọn non-teaching staff yìí? Ọ̀pọ̀lọpọ̀ ló nígbàgbọ́ wípé tẹ́ bá ti wọlé ìwé, àwọn olùkọ́ nìkan náà ló jẹ́ àwọn tó ṣe pàtàkì, tó ṣe kókó níléèwé. Ṣùgbọ́n kí ni iṣẹ́ tí àwọn non-teaching staff yìí, kí ni wọ́n ń ṣe? Báwo gan-an ni wọ́n ṣe ń tò ó nílé ìwé? Àwọn nǹkan tá a máa láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò náà lélẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kàn sẹ́ka ìpolówó ọjà wa. Tá a bá wá dé, èmi àtàlejò mi á jọ wá wò ẹni tá a lè gbé wá sórí ètò lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń láǹfààní àti rí nínú fọ́nrán tá a kọ́kọ́ fi léde, ó jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́ tó ń mójútó àwọn iléèwé àtàwọn ilé ẹ̀kọ́ wa gbogbo. Ẹ wo, ẹ já sáré polówó nǹkan tá à ń tà náà. Tá a bá lọ, tá a bá dé, á wà wọnú ètò lóní sàn-án.
You and I, we are wrong if we think everything is right. There's a fire burning on the roof. Our future is dying as we sleep. We must awake from the light.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is not our case at Tausaf Travel and Tour. We have in-depth details on that stress, help you your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting a student visa to places like Europe, America, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our expertise. Let's process and secure visa for you to UK, USA, and Canada. Hajj and Umrah faithfuls. What are you? House Street behind Laroy Hotel. Away, Abeokuta. 090 or 806 540. Stop wasting money. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ ìjògè tó bágbà mu ló ń kọjá lọ. Of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey, Dubai, àwọn designer ṣe àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka pẹ̀lú àwọn gbogbo nǹkan tó fẹ́ lò gbà. Mo ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógì pa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Agbo ẹ̀rà House of Ziana wà ní Fìmọ́ṣogo Road, Ajás Agape Parish, Ọlọ́runṣògo. Instagram House of Ziana, 081656618. House of ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣọ aralóge tí ń gbéni ní.
You and I, we are wrong if we think everything is right. There's a fire burning on the roof. Our future is dying as we sleep. We must awake from the lies.
Been told about ourselves. There's no reason to be ashamed of who we are and where we're from. Ọ̀rẹ́, jọ̀wọ́ o, ẹ kọ́ ọmọ lédè èdè ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ kọ́ ọmọ láṣà.
Thousands have been the bid to see greener pasture abroad. To the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travel. Details on how to success and secure your visa. Do you want permanent residential visa, tourist visa, places like Europe, Africa? It's no big deal to us at Tausaf Travels and Let's process and secure visa for you to UK of an hour. Offer ad to our Muslim faithfuls. What are you waiting for? Consult us, Soft Century Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 8 4060. Pay to Tausaf Travels and Thousands.
Gbogbo aláfẹ́ tó gba ìgbọ́ ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Zion. House of Ziana, the name I know, much fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó top and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ́ bàtà tó jiná tí wọ́n fa wọ̀ òkàjọ́ tó ń ka designer and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ṣe kámi kàmì kámi mi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn ẹgbògi pa fashion tẹ́ nílùú jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana wà ní Lọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Àgáhùn Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of 165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń to aṣọ àti.
Ọ̀rẹ́, jọ̀wọ́ o, ẹ kọ́ ọmọ lédè èdè ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ kọ́ ọmọ láṣà àṣà ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ kọ́ ọmọ nítàn ìtàn ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ fún wọn láṣọ aṣọ ilẹ̀ wa wọ̀. You're so proud today to hear them speak in a foreign tongue. It's not fair to keep them away from who they are and live a lie. All these children, they are strangers to their own roots and culture. We must try to right the wrongs and show them the beauty in who they are.
Káàbọ̀ padà, ìkànnì Àlẹ́ Amóye TV and Radio náà la ṣe wà ẹ lórí ètò yìí, ètò wa Ẹgbẹ́ Yẹ̀wò. Lẹ́ẹ̀kan ká tó lọ polówó ọjà, mo ti sọ ṣáájú wípé lórí ètò lónìí, a fẹ́ àwọn tá a fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀ ní ẹ̀ka ètò ẹ̀kọ́. Àwọn kan wà ní ilé ẹ̀kọ́ wa tó jẹ́ wípé kì í ṣe gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ àbí ní ọgbà ìkẹ́kọ̀ọ́ náà ló jẹ́ olùkọ́. Àwọn kan wà tó jẹ́ they are non-teaching staff. Kí ni àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí ni àwọn ojúṣe wọn, pàápàá jùlọ ní àwọn secondary schools wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà? Láwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ó dẹ̀ jẹ́ ayọ̀ mi láti sọ fún yín wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́, the NLC chairman fún àwọn tó ní í ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ káàkiri, wọ́n wà nínú kolóní pẹ̀lú mi. Ẹ bá mi kí àwọn ará ilé sàkẹ́sì dárúkọ yín.
Mo kí àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Orúkọ tèmi ni Comrade Odúnẹ́yẹ Olúmídé Olúgbénga, tí mo jẹ́ alága NASU ẹ̀ka schools and colleges ní ìpínlẹ̀ Ògùn.
Òun náà ẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn, àwọn ló jẹ́ alága NASU ti àwọn schools and colleges. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè mi lápá bí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú nínú ìfáàrà mi wípé tá a bá ń sọ nípa ilé ẹ̀kọ́, kì í ṣe àwọn olùkọ́ nìkan ló ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́. Àwọn kan náà wà tó jẹ́ wípé they are not teaching staff tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́. Kí ni ojúṣe tí àwọn wọ̀nyí ń ṣe? Ìrìn nìkan tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Ẹ sà, àwọn wo gan-an la lè kà fún àwọn tí ò ṣe wípé wọ́n ń di ṣọ́ọ̀kì mú, wọ́n ń kọ́ ọmọ nílé ìwé, àti pé kí ni ojúṣe wọn?
Ẹ ṣe, àtọkùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ síwájú, ní inú ilé ìwé ti secondary, bá a ṣe ní àwọn tí a mọ̀ sí ọ̀gá ilé ìwé, àwọn tí a mọ̀ sí principals, a ní àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ. Bákan náà la ní àwọn tí wọ́n kì í ṣe olùkọ́, léyìí tí ẹ ti sọ síwájú, tí à ń pè ní non-academic staff, but ní ẹ̀ka ìpele ti secondary school, à ń pè wọ́n ní non-teaching staff.
Àwọn wo gan la lè fi sí ìsọ̀rí yìí? Àwọn wo ló wà ní ìsọ̀rí yìí?
Àwọn tí a lè fi sí ìsọ̀rí yìí, wọ́n wà ní ìpele nípele. Òyìnbó, tá bá ní ká sọ lédè òyìnbó, wọ́n máa ń pè wọ́n ní supporting staff.
Supporting staff.
Staff, that is àwa tí a jẹ́ pé a jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ àbí olùrànlọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe àkóso ilé ìwé. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Bí ilé ìwé ṣe tóbi tó, bá ṣe ní ọ̀gá, bá ṣe ní vice principal, ta ní teacher tó ń kọ́ àwọn ọmọ. Tí wọ́n bá dé ilé ìwé ní àárọ̀ tí wọ́n ò rọ́nà wọlé, èèyàn kan ló máa ṣílẹ̀kùn ilé ìwé fún wọn, èèyàn kan ló máa ṣí ọ́fíìsì fún wọn, èèyàn kan ló máa ṣiṣẹ́ pé okay, a fẹ́ tẹ ìwé, a fẹ́ lọ mú nǹkan lọ sí ibì kan àbí kejì. Àwọn tí wọ́n wà ní ìsọ̀rí tí wọ́n ń ṣe iṣẹ́ yìí, àwọn ni a mọ̀ sí non-teaching staff ní ilé ìwé grammar school.
Àwọn bíi receptionist.
Bí àwọn irú atọ́kùn sì bẹ wà ní ẹ lọ secondary school. Mo mọ̀ pé nígbà tẹ́ wà ní secondary school, ẹ sanwó ilé ìwé. Àwọn kan ni wọ́n ń gba owó ilé ìwé yẹn lọ́wọ́ yín tí a mọ̀ sí school bursars.
Bursars.
Àwọn tí wọ́n wà ní ìpele non-teaching staff tí à ń sọ̀rọ̀ yìí nìyẹn.
Staff Okay. Àwọn bursars, àwọn ẹ dárúkọ àwọn tó ń báni ṣílẹ̀kùn, àwọn kan guidance and counseling unit làwọn wà, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà ló ń di ẹ̀fún mú láti fi kọ́ ọmọ ní ilé ìwé. Ìbéèrè mi wá ní wípé kí ni iṣẹ́ àwọn tá à ń sọ yìí fún ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ gíga wa? Ilé ẹ̀kọ́ gíga ti secondary ni mò ń sọ, kì í ṣe tertiary institution, ti secondary school. Kí ni iṣẹ́ àwọn tá à ń sọ yìí? Tó bá jẹ́ pé èèyàn kàn fẹ́ máa gba owó lọ́wọ́ èèyàn, wọ́n lè mú tíṣà kan pé kó ṣe. Tó bá jẹ́ pé èèyàn fẹ́ máa ṣàwọn ṣíṣe, wọn kàn lè sàlẹ̀ appoint ẹ pé àǹtí ẹ̀yin ẹ bá wa bọ̀. Kí ni iṣẹ́ pàtàkì tí àwọn wọ̀nyí tí wọ́n ń ṣe fún ìdàgbàsókè àwọn secondary schools wa?
Ẹ ṣe, àtọkùn. Ẹ gbàgbọ́ pẹ̀lú mi wípé ìjọba tó gba teacher, tó gba non-teaching staff, bóyá tó gba bursar ni o, àbí tó gba secretariat assistant ni o, àbí tó gba librarian ni o, àbí tó gba watch night, ìyẹn àwọn ọdẹ, wọ́n mọ̀ wípé kò ṣeé ṣe fún tíṣà, olùkọ́ tó ń kọ́ ọmọ, láti jókòó láti gba owó iléèwé lọ́wọ́ ọmọ níbi tí wọ́n ti ń gbà ní ayé ìgbà tí wọ́n ń gbà. Kò ṣeé ṣe fún tíṣà láti dé láàárọ̀ kó wá ṣílẹ̀kùn ọ́fíìsì kó wọlé àbí kó ṣílẹ̀kùn school. Kò ṣeé ṣe fún tíṣà kó jẹ́ òun ló máa tẹ̀wé àbí fọ́gà iléèwé fúnra rẹ̀ láti tẹ̀wé. Ní tí mo try láti mú jáde nínú yẹn ni pé ìjọba tó gba àwọn oníkálukú sí ìpele ìpele iṣẹ́ yìí, wọ́n mọ ìwúlò wọn, wọ́n dẹ̀ mọ àǹfààní tí wọ́n ń ṣe sí àwọn ilé ìwé yẹn. Kí wá padà sórí ìbéèrè yìí pé Kí ni ipa tí wọ́n ń kó láti mú ìdàgbàsókè bá
Kí ni ipa tí wọ́n ń kó ilé ìwé?
Ipa tí àwọn tí wọn kì í ṣe olùkọ́ tí a mọ̀ sí non-teaching staff tí wọ́n ń kó ní ilé ìwé pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a kì í máa ń rí ipa tí wọ́n ń kó dàbí alára.
Torí pé tẹ bá wọlé ìwé, the first time everybody ń wá principal dà, vice principal dà, àwọn tíṣà dà, ọ̀pọ̀lọpọ̀ kì í kọbi ara sí àwọn tá à ń sọ yìí.
Ńṣe ni ọ̀rọ̀ àwọn non-teaching staff, ńṣe ni ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ọkàn. Mi mọ̀ bí mo ṣe máa sọ ní Yorùbá pé heart tó ń pump blood, bí mo ṣe lè ṣàpèjúwe àwa tí a jẹ́ non-teaching staff ní tó Ẹ ṣe, ẹ rí i pé àkànrí pé àwọn èèyàn ń rìn lọ ni, ọ̀pọ̀ apá mi, orí mi, ẹsẹ̀ ń rìn, ohun tó ń gbé ṣiṣẹ́ inú ló wà.
Bí ọrùn tó dúró fórí láti dúró.
So ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rí tíṣà, wọ́n lọ kíláàsì, ẹ ẹlòmíì adé á ní mo fẹ́ rọ̀gá léèwé, mo fẹ́ rí gbá, mo fẹ́ ráwò. Oníkálukú ló ní ìpele iṣẹ́ tí wọ́n ń ṣe. For instance, tí a bá dé iléèwé sìn, bóyá ní ìgbà tí wọ́n ṣe ń sanwó iléèwé àbí ìgbà tí a ṣe ń mówó iléèwé wá àbí mówó tọ̀hún wá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ sanwó yẹn, ẹ lè lọ mú fún tíṣà. Kì í ṣe pé wọn kàn lè mú tíṣà bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan o láti máa gbà ó, ṣùgbọ́n àsìkò ìgbà tí ó yẹ kó ní kálukú fi ṣiṣẹ́ ẹ̀ wà, tíṣà tó máa wà ní class tó yẹ kó lọ kọ́ ọmọ, tẹ́ ní kó wá jókòó kó máa gba owó, ìgbà wo ló fẹ́ ráyè kọ́ ọmọ tán tìtorí ẹ̀ ń sanwó ẹ̀ fún? So ká má bàa ní pé iṣẹ́ ń dàpọ̀ mọ́ra wọn ni wọ́n ṣe yà sọ́tọ̀ bẹ́ẹ̀ yẹn.
Clash. Iṣẹ́ ń rọ́pọ̀ mọ́ra wọn.
So ibi tẹ́ ẹ bá ti rí non-teaching staff, ẹ láti rí i pé ìdàgbàsókè àbí ìlọsíwájú wà mẹ́, nítorí pé ó ti ní iṣẹ́ tí a ti gbà wọ́n fún. Tí àwọn tí a gbà pé kó máa ṣọ́ léèwé kọ́kọ́ dìde ńjọ́ kan pé àwọn ò wá léèwé, gbogbo iléèwé yẹn ló wà nínú ewu, torí pé tó bá dìgbò lu iléèwé yẹn, tó fọ́, tó kó lọ, ẹ rí i pé rẹ̀wẹ̀sì ti dé bá iléèwé yẹn. Gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n fi kọ́ àwọn ọmọ tó máa fi ní ìlọsíwájú kò sí. Àwọn tí wọ́n wà ní ìpele náà ni wọ́n máa rí dájú pé aṣọ iléèwé adáàbòbò gbogbo ohun èlò tó wà ńbẹ̀ tó jẹ́ tìjọba, àbí pàápàá tó bá kọ̀ dìde ńjọ́ kankan ní òkè ìjọba fún wa lẹ́tọ̀ọ́ wa, a fẹ́ daṣẹ́lẹ̀, kọ́ gbé iléèwé kọ́ ti pa, káwọn ọmọdé ńjọ́ kankan má ráyè wọlé, ẹ rí i pé ipa tí wọ́n ń kó ìgbà yẹn ló máa yọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé àwa tí a wà ní ìpele yìí, a máa ń ní àgbọ́yé tó pọ̀ pẹ̀lú ìjọba. Ìtorí ẹ̀ ló yẹ máa jẹ́ pé gbà mí tẹ́ bá gbọ́ pé gbogbo òṣìṣẹ́ lọ daṣẹ́lẹ̀ o, ẹ lè rí àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ léèwé kan lọ pẹ̀lú wa lọ daṣẹ́lẹ̀, torí wọ́n mọ̀ pé àwọn ń dáàbò bo iṣẹ́ ìjọba, ohun èlò ìjọba tó wà ńbẹ̀.
ohun èlò ìjọba tó wà ńbẹ̀.
So ipa tí à ń kó fún ìdàgbàsókè iléèwé ó pọ̀. Pàápàá kí tí wàá sọ fún yín atọ́kùn, a ti rí lára àwọn tó wà nínú ọmọ ẹgbẹ́ wa tó ń jẹ́ non-teaching staff tí wọ́n ń lọ kọ̀wé ní class níbi tí kò bá ti sí tíṣà tó tó.
Tó tó.
Eléyìí ṣẹlẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà òye tí àwọn èèyàn máa ń ní tó bá gbọ́ non-teaching staff ni pé wọ́n kàwé, wọn ò lọ iléèwé, torí ẹ̀ ló ṣe jẹ́ àwọn náà wà ní ìpele yẹn. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín lórí ètò yìí pé èyí tó ní ìwé ẹ̀rí tó kéré jù nínú àwa tá a wà lábala yìí sìn ló ní BSc.
Ìtó ní ìwé ẹ̀rí tó kéré jù
Tó kéré ló ní BSc.
Ní tó túmọ̀ sí pé ìjọba máa ń dágbà àwọn kan sí ilé ìwé tí ò ṣe pé wọ́n gbà wọ́n láti kọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni, àwa la wà ní ìpele yẹn tí wọ́n pè ní non-teaching staff.
Non teaching staff. Ẹ mọ̀ bínú, ṣé secondary school nìkan ni? Mo fẹ́ wo ibi tí ọlọ́jà ìṣàkóso tiyín tó dé. Ṣé ilé iṣẹ́ secondary school ni àbáwọn bolófẹ̀dé, ká lè mọ ibi tá a ti mú ìbéèrè wa?
Ṣé rí Non-Academic Staff Union, a dàbí igi àràbà ni. A ní ẹ̀ka wa ní university, a ní ní polytechnic, a ní ní research institute, àwọn ibi tí wọ́n ti ń ṣe, a ní ní teaching hospitals, a dẹ̀ tún ní ní examination body and library boards. A dẹ̀ ní ní ẹ̀ka tí ó jẹ́ iléèwé girama, pàápàá ní ní ilé ẹ̀ka tó jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn ní SUBEB, àwọn tó wà ní primary school àti JSS 1 to 3.
Ṣùgbọ́n eléyìí tí àwa ṣe alága, tí a ṣe aṣojú, a jẹ́ ẹ̀ka secondary schools àti àwọn colleges, bíi Federal Government College, àwọn colleges lóríṣiríṣi.
Káàkiri.
Ẹ̀ka tiwa jẹ́ ní secondary school levels.
Ẹ jẹ́ kí n wá béèrè ìbéèrè yìí. Ní tá a bá ṣe ìwádìí wa dáadáa, a rí wípé tá a bá sọ nípa àwọn ọmọ ń wọnú ẹgbẹ́ òkùnkùn káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ wípé secondary school náà ló ti ń bẹ̀rẹ̀, kódà ó tiẹ̀ ti ń bẹ̀rẹ̀ ní primary school láyè sìn. Ẹ kí ni, ṣé ẹ ní àwọn kan nínú àwọn ìsọ̀rí yín tó ń mójútó ẹ̀ka yìí, tó kẹ́ sọ wípé kì í ṣe àwọn olùkọ́ nìkan ni ò sí nínú ẹ̀ka yín? Sọ̀tà bá dẹ̀ sọ àwọn tó ń dáàbò bo ilé ìwé, tó ń dáàbò bo àwọn ọmọ àti gbogbo ẹ̀ náà, kí ni nǹkan tí àjọ yín ṣe sí eléyìí?
Ṣe rí ọ̀rọ̀ nípa ẹgbẹ́ òkùnkùn ṣíṣe tó ti bẹ̀rẹ̀ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, títí wá dé ilé ẹ̀kọ́ girama.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Tẹ́ bá ní kí ni, ṣé ẹ̀ka tiwa àbí ẹgbẹ́ tiwa ní ipa kan tí à ń kó lórí Eléyẹn, màá sọ wípé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àgan ni tí kò ṣeé fi ọwọ́ kan mú.
eléyìí?
Bó ṣe wà ní ọwọ́ àwọn tí wọ́n jẹ́ alákòóso ilé ẹ̀kọ́, àbí yálà principal ni o àbí teacher ni o, ó wà lọ́wọ́ àwa tí a jẹ́ non-teaching staff. Ìdí rèé, gbogbo wa la ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn ní ojoojúmọ́. Bílẹ̀ ṣe ń ṣú tó mọ́ sí, gbogbo wa là ń ní ìfojúrinjú pẹ̀lú àwọn ọmọ yẹn ní kọ̀ọ̀kan. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ló jẹ́ pé àwọn míì wà lára àwọn ọmọ yẹn tó jẹ́ pé àwọn tíṣà ò mọ̀ wọ́n tó bí àwa tá a jẹ́ non-teaching staff ṣe mọ̀ wọ́n. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣe ìrànlọ́wọ́ ní àwọn abala yẹn láti rí i pé ní àwọn ọmọ yìí o, ìrìn tẹ́lẹ̀ ìrìn yìí o, ìrìn tẹ́lẹ̀ ó farajọ báyìí báyìí o, ká sì tètè sọ fún àwọn tí wọ́n ń ṣàkóso wọn, ìyẹn àwọn olùkọ́ àtàwọn ọ̀gá ilé ẹ̀kọ́, pé ẹ mójútó àwọn ọmọ yìí níbi báyìí, níbi báyìí, níbi báyìí o. Ìyẹn làwa fi ń ṣe ìrànlọ́wọ́ tiwa fún ilé ẹ̀kọ́ láti tètè bójútó àwọn ọmọ tá a bá rí i pé wọ́n fẹ́ máa rírú ìrìnkìrìn bẹ́ẹ̀.
Fún ilé ẹ̀kọ́.
So ó já sí pé láti mójútó àwọn ọmọ yẹn, ó wà lọ́wọ́ àwa tá a jẹ́ non-teaching, ó wà lọ́wọ́ àwọn tó jẹ́ teaching àti àwọn tí wọ́n ń ṣe àkóso iléèwé.
Àwọn tó jẹ́ olùkọ́, àwọn ń kọ lesson notes oríṣiríṣi. Tí supervisor bá wá, wọ́n yẹ̀ wọ́n wò, wọ́n ṣe báyìí, wọ́n nǹkan tó bá báwo ló ṣe kọ́ ọmọ sí, báwo làwọn òwe wọn báwo. Ṣùgbọ́n agbọ̀n ọ̀dọ́ tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ rí wípé àwọn tó pọ̀ náà, àwọn non-teaching staff yìí, ọ̀gá ta ọ̀gá òta ni wọ́n, owó aláàárọ̀ á pè, àbí iléèwé ó ṣáà sanwó wọn, ìjọba ó sanwó wọn, kì í ṣe pé wọ́n fẹ́ kọ lesson note kan. Tó bá dé school náà, bọ́ bá ní ohun tó fẹ́ type, wọn ó tẹ̀, bọ́ bá ní ohun tó fẹ́ tẹ̀, wọ́n á jókòó, wọ́n á máa ṣẹ́gun sí àbí ọmọ rojọ́. Kí ni nǹkan tẹ́ lè sọ sílẹ̀ gẹ́gẹ́ bí alága?
Gẹ́gẹ́ bí alága, mo fẹ́ fi àsìkò yìí sọ fún wa pé mi ò gbéraga sọ, ẹgbẹ́ wa NASU Schools and Colleges ní èní, pẹ̀lú ògo tí Ọlọ́run, mo láyọ̀ láti jẹ́ ká mọ̀ pé ẹgbẹ́ wa jẹ́ ẹgbẹ́ tó ní ètò tó pọ̀. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ káwa tiẹ̀ tó sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí, làwọn bàbá tá a bá lẹ́nu iṣẹ́ yìí ti fi nǹkan kan kọ́ wa pé iṣẹ́ ẹni ni òògùn ìṣẹ́. Iṣẹ́ tí wọ́n bá dẹ̀ gbà ẹ́ fún, àfi kó o rí i pé o ṣe tọkàntọkàn, dénúdénú, débi pé owó tí wọ́n bá ń fún ẹ nídìí ẹ̀ á lè mọ́ ẹ lọ́wọ́, wàá lè fi ṣe nǹkan re. Ọ̀pọ̀lọpọ̀ àgbà bẹ́ẹ̀ náà ló dẹ̀ jẹ́ pé àwa náà tí wọ́n fa iṣẹ́ yìí lé lọ́wọ́ tá wà ní ètò ìṣàkóso ẹgbẹ́ lénìí, lóòrèkóòrè là ń sín gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé iṣẹ́ tí wọ́n bá gbà ẹ́ fún, òun ni kó gbájúmọ́. Òun ló fa eléyìí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé a ti rí lára àwọn ọmọ ẹgbẹ́ wa tó ṣe wípé àwọn ọ̀gá wa gan ti rí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí, wọ́n dẹ̀ ti rí ìwé ẹ̀rí tí wọ́n gbé dání, débi pé wọ́n máa tún wá bẹ̀ wọ́n ni pé àti ẹ̀ sì fi eléyìí lẹ̀ náà, ẹ wá bá wa kọ́ àwọn ọmọ yìí torí pé a ní olùkọ́ tó tó ní abala yẹn. So tí èèyàn kan bá lóun fojú wò pé ọ̀gá tá ọ̀gá ò tà ní iṣẹ́ tí wọ́n ń ṣe, àbí kí ló tiẹ̀ ń ṣe gan, Bóyá ẹni yẹn Bóyá ó jìnnà gbérégbé sí ilé ìwé àbó jìnnà sí iṣẹ́ tí à ń ṣe.
àbí kí ló tiẹ̀ ń ṣe gan léèwé náà?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ilé ìwé á ti close láago 2 àbí aago 3, ó pẹ́ jù. Olùkọ́ á ti lọ lé, ọ̀gá ilé ìwé gan á ti lọ lé. Ẹ̀ sì rí láwọn àwọn ọmọ ẹgbẹ́ wa tán sì máa wà ní ilé ìwé bójútélé bójútélé. A fẹ́ lọ submit nǹkan kan sí ilé iṣẹ́ ìjọba lókè Mọ̀sán ni o, ọ̀dọ̀ wa tí teacher ni kó lọ class, kó kọ́ṣẹ́, tó bá dago 2 kó máa lọ ilé ẹ̀. But àwa tá a wà ní abala non-teaching yẹn, ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì gan ló fẹ́ dàbẹ̀ pé bọ́gà ò lọ lé, ìgbà míì gan ìwọ gan ò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì ló dẹ̀ jẹ́ pé ìsìn báyìí wọ́n máa tó bẹ̀rẹ̀ ìdánwò WAEC. Àsìkò ilẹ̀ máa rí lára àwọn ọmọ ẹgbẹ́ wa tó ń jẹ́ laboratory attendant.
Lára àwọn ọmọ ẹgbẹ́ ní laboratory attendant.
Attendant.
Bóyá ẹ tiẹ̀ wá dárúkọ àwọn ibi tí àwọn iṣẹ́ tí àwọn ọmọ ẹgbẹ́ yín ń ṣe gan, àwọn èèyàn á lè mọ̀ wípé pàtàkì ni àwọn agun yìí. Kì í ṣe àwọn olùkọ́ nìkan náà la gbọ́dọ̀ máa torí nílé ẹ̀wọ̀n tí mo yẹn ń sọ ni pé bí mo bá wọlé ìwé, bí àwọn òbí wa bá wọlé ìwé, pàápàá jùlọ secondary school, ẹni àkọ́kọ́ ẹ ọ̀gá ilé ìwé yìí dà kíní kan. Ṣùgbọ́n ẹ tún wo ibi tẹ́ ẹ tún sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé àwọn tó ń ṣiṣẹ́ laboratory, ọ̀pọ̀lọpọ̀ máa wí pé olùkọ́ ni wọ́n. Ṣùgbọ́n ní ìsìn ẹ sọ fún wa pé lára àwọn ọmọ ẹgbẹ́ yín, ẹ yànnà náà àárín yẹn náà dáadáa.
Ẹ ṣe rí ní ilé ìwé girama, tẹ́ bá máa rí àwọn tí à ń pè ní non-teaching staff ńbẹ̀, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí bursar tí ó ń gba owó ilé ìwé lọ́wọ́ àwọn ọmọ. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ògùn sìn, a gbowó ilé ìwé mọ́. Bọ̀ bó ṣe wá tó wá jẹ́ pé a gbowó ilé ìwé mọ́ yẹn náà o, bursar náà ló máa jókòó, ló máa ṣe ètò bí owó gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní abala yẹn ṣe máa pé tí ò ní dín ₦1. Àti ní bá ṣe ń ṣe lóṣooṣù oṣooṣù náà la máa rí pé okay, ìgbà tíjọba san owó oṣù yìí, a máa ń pe kinní kan ní variation. Owó tí wọ́n san ní oṣù tó kọjá àti tó ń san lóṣù yìí, ṣé ó dín ni àbó lé ni? Tó bá lé, kí ló fà á? Ara iṣẹ́ àwọn bursar náà nìyẹn. Ká wá kúrò lọ́dọ̀ àwọn bursar, a tún ní àwọn tí wọ́n ń pè ní secretariat assistant. Àwọn yẹn ni wọ́n jẹ́ atẹ̀wé. A fẹ́ tẹ̀wé ni o, a fẹ́ tẹ lẹ́tà ni o, a fẹ́ ṣe nǹkan kan tó jẹ mọ́ ohun tó ń pè ní correspondence, àwọn tí wọ́n wà ní abala yìí ni wọ́n ń ṣe. Ká kúrò ńbẹ̀, ká bọ́ sórí library, aláwọn librarian, àwọn tí wọ́n mójútó ilé ìkówèésí ní schools, àwọn èèyàn wa náà wà ńbẹ̀ pé okay, àwọn ọmọ fẹ́ lo library, wọ́n fẹ́ kàwé, ìwé mélòó ló wà ńbẹ̀, bí ìwé ò ṣe ní sọnù, bẹ́ẹ̀ ṣe máa tó, àwọn ọmọ ẹgbẹ́ wa ló wà ńbẹ̀. Laboratory attendant tí mo sọ lẹ́ẹ̀kan, schools tó bá ní standard laboratory àbí tí laboratory bá wà ńbẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ wa náà mójútó gbogbo equipment tó wà ńbẹ̀.
Àwọn school tó ní studio ńkọ́?
Àwọn school tó ní Art studio dàbí alára kò fi bẹ́ẹ̀ sí tó pọ̀.
Art studio.
Tẹ bá rí àwọn schools tó ní art studio ní ayé òde òní sìn, àwọn fine art teacher wọn àbí visual art teacher wọn ni wọ́n wà ní ìpele yẹn.
Ló mójútó.
Tá bá kúrò lọ́dọ̀ àwọn laboratory attendant, a bọ́ sọ́dọ̀ àwọn clerical assistant. Àwọn clerical assistant, àwọn yẹn máa ń jẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ àwa tá a jẹ́ bóyá bí bursar àbí secretariat assistant, nǹkan kan bẹ́ẹ̀. Tá bá kúrò lọ́dọ̀ àwọn yẹn, a bọ́ sọ́dọ̀ àwọn watch night. So ó lọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. So tẹ́ bá dé ilé ìwé kan lénìí, gbogbo àwọn ìpele tí mo kà yẹn, ẹ bá àwọn ọmọ ẹgbẹ́ wa ń bẹ̀.
Ìrùmí tó ń jó lókè onílù ẹ̀ ó wà ń sàlẹ̀. Lára àwọn nǹkan tá a tún gbọ́ ni wípé àjọ NASU, wọn kì í fi taratara yanṣẹ́lódì. Ṣé àìyanṣẹ́lódì, torí tẹ́ bá máa gbọ́ wá ní àwọn olùkọ́ wọ́n yanṣẹ́lódì ọ̀sẹ̀ kan, wọ́n fún ìjọba ní 7 days warning strike, wọ́n ṣe báyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ṣùgbọ́n à ń wò pé ṣé wọ́n àti kìí ṣe pé ìjọba ò fi taratara recognize section ọ̀dọ̀ yín tó ni, àbí wọ́n mọ bọ́ ṣe ń mu sí yín, àbí wọ́n mú sí yín lára? Wọ́n tí mo fẹ́ fàyọ́ mbẹ̀ ni wípé ọmọ báwọn ṣe ń fún yín ní nǹkan tẹ̀sí jọ ń débi pé ẹ̀tọ́ àwọn tó ń bá yín ṣiṣẹ́ pọ̀ kò dàbí tàwọn ASUU tó jẹ́ wípé tẹ́ bá máa fi rí bí oṣù 3 báyìí, ASUU ẹ ti rí lórí headline, àwọn fẹ́ yanṣẹ́lódì látara ilé. Ṣùgbọ́n NASU kò fi bẹ́ẹ̀, kò kí ń wọ́pọ̀ ní gbogbo ìgbà.
Fún àpẹẹrẹ, ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola tó wà ní Abẹ́òkúta, a rí wípé àwọn ASUP lè strike fún láàrin ọdún 3. TASUED bá strike, ó lè jẹ́ gbọ̀n ẹ̀ṣẹ̀ ní NASU ṣẹ̀ máa wá wá. Ó ṣẹlẹ̀ láwọn ASUU náà, tí ASUU bá strike, tó bá dé bóyá oṣù kan lẹ́yìn ẹ̀, àwọn NASU náà àfi bẹ́ẹ̀ rí. Tá a bá wo ìgbéléwọ̀n àwọn méjèèjì, a rí wípé àwọn ASUU ń léwájú dáadáa ju NASU lọ. Kí ni tó fà á?
Ẹ ṣe rí ọ̀rọ̀ yẹn. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan pé ẹgbẹ́ wa NASU, mo ti sọ àwọn ibi tá a ní ẹ̀ka sí gbogbo. Mo wá sọ nǹkan kan pé a jẹ́ ẹgbẹ́ tó ní ètò tó pọ̀. Ọ̀rọ̀ strike kò ṣe strike, màá sọ pé lábẹ́ òfin a ní ẹ̀tọ́ láti daṣẹ́lẹ̀ tí ìjọba ò bá ṣe
Ṣùgbọ́n ẹ kì í lọ tó, ẹ kì í lọ bí àwọn.
Ṣùgbọ́n tó wá wà ń bẹ̀ ni pé ní ẹ̀ka kọ̀ọ̀kan, àwọn tí wọ́n jẹ́ adarí wa lókè pátápátá, wọ́n mọ àwọn ìgbésẹ̀ tí ó yẹ kán gbé tó máa so èso rere. Nǹkan tí mò ń fẹ́ mú jáde nínú yẹn ni pé, for instance, tá a bá sọ pé ní secondary school level, kò kí ń fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé bóyá ká gbọ́ pé NASU member ní secondary school level wọ́n daṣẹ́ lẹ̀ o àbí wọ́n ṣe. Ìdí àti túmọ̀ tí yẹn ṣe ń rí bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ohun tí ó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe lọ̀rọ̀ secondary school sector jẹ́. Tẹ bá gbọ́ pé tíṣà daṣẹ́ lẹ̀ lénìí, a fẹ́ lè sọ pé gbogbo iléèwé ló daṣẹ́ lẹ̀, àti àwa tá a jẹ́ non-teaching o, àti àwọn tó ń jẹ́ teaching o, gbogbo wa la jọ ń lọ, torí pé nǹkan kan náà ló so gbogbo wa papọ̀. So ìyẹn ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà míì, àwọn tó ń darí wa lókè á wò pé tòótọ́ àwọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ẹ̀ ń béèrè ní ọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n dídaṣẹ́lẹ̀ ò lè mú èso rere jáde. So wọ́n á tún wo ọ̀nà míì láti gbà kí.
Àwọn kan tiẹ̀ ń wò pé bóyá ẹ̀rù ń bà yín pé abálọ́lá fẹ́ daṣẹ́lẹ̀, tíjọba bá láti ẹ̀fẹ́ yín mọ́ ńkọ́?
Kò ń rí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Kí n mú àpẹẹrẹ kan wá, bí ẹ máa gbọ́ ní time kan tí ìjọba àpapọ̀ ní wọ́n fẹ́ fi ọdún kún iye ọdún àwọn teacher, pé retirement age o kó lọ 65 instead of 60, year of service tó ti jẹ́ 35 years tẹ́lẹ̀ kó lọ 40 years. Wọ́n ní wọ́n fẹ́ ṣe fún gbogbo àwọn teachers tó wà ní federal government schools. Àwa wò pé òkè, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, teacher nìkan ni wọ́n fẹ́ ṣe fún, kí ló dé tí wọ́n yọ non-teaching staff kúrò? Lókè, àwọn tó ń darí wa wò ó, committee, wọ́n yan committee kan ní national level. Mo wà lára committee yẹn. A jókòó, a gbé síwájú, a gbé sẹ́yìn, a wò pé à ń daṣẹ́ lẹ̀ kò ní kíjọba ṣe kínní, ṣùgbọ́n láti jẹ́ kí a fi ẹ̀hónú wa hàn pé n tẹ́ ẹ ṣe fáwọn tíṣà yìí o, ó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn non-teaching náà, torí environment kan náà gbogbo wa ti ń ṣiṣẹ́. A wò pé òkè, eléyìí tá a máa fi sọ pé a daṣẹ́ lẹ̀ ká gbé school tì, number one, tá a bá ní bá a ṣe tó yẹn o, non-teaching staff a fẹ́ daṣẹ́ lẹ̀ o, iṣẹ́ á lọ ní àwọn schools kan, torí ọmọléèwé á wá, tíṣà wà ní school wa kọ̀ pé ok. Wọ́n wá wò pé kí la lè ṣe tíjọba fi mọ̀ pé à ń fẹ̀hónú hàn. Wọ́n ní ká lọ ṣe protest ọjọ́ 3 throughout the nation. A ṣe l'Ógùn State ń bí.
Ní secondary school.
Ní secondary school level. A ṣe l'Ógùn State ń bí, ọjọ́ 3 la fi ṣe. Ó lọ kákàkiri gbogbo state, a dé National Assembly, a dé House of Assembly ń bí. Ìjọba ò lè sọ pé àwọn ò gbọ́ ńgbà yẹn, wọ́n gbọ́, torí ìjọba bá wa sọ̀rọ̀ pé ìtẹ́lẹ̀ ń béèrè fún yìí o, federal level ló ṣì wà, kò ì dé state. Tó bá dé state, á gbé yẹ̀wò, á wo ohun tá a lè ṣe sí. Ẹ rí i pé ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, a lè sọ pé ó mú èsì nǹkan tá a fẹ́ jáde lẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá ní a fẹ́ lọ strike, ká ní gbogbo àwọn members wa o, ẹ má lọ ibi iṣẹ́, a lè a jókòó lé tòótọ́, bọ̀ ìyẹn ò ní kíjọba mọ̀ pé àwọn kan jókòó lé, torí iléèwé ń lọ.
Pé mo fẹ́ sọ wípé bẹ́ẹ̀ bá yanṣẹ́ lódì, tí ẹ̀kọ́ bá sì ń lọ níléèwé.
Iléèwé á máa lọ.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó ṣeé ṣe kí ìjọba wa padà á wò ó pé ẹ fi kíní tó mi létí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kàn decide lọ́wọ́ ara yín pé ẹ̀ ń lọ kọ́ ní owó oṣù iye ijọ́ tẹ́ fi lọ ibi iṣẹ́ yẹn, tẹ́ fi lọ yẹn, àní fún yín.
Àwọn ò ní san.
Ìyẹn ní ọpọlọ tó wà nínú tí àwọn tó wà lókè máa ń ṣe, tó máa fi máa ń wò pé kò ń ṣe gbogbo ẹ̀ náà lẹ máa fi sọ pé ẹ daṣẹ́ lẹ̀. Ìmíì wà tẹ́ pé tẹ́ bá kàn ṣe protest lásán, ìjọba á gbọ́ ohun tẹ́ fẹ́. Ìmíì wà tẹ́ pé tó bá yẹ pé ń ṣe lẹ sọ pé òkè a fẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba, ó ṣeé ṣe kó jẹ́ yẹn ló máa fún wa ní èsì nǹkan tá a fẹ́. Ìyẹn ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà a kì í máa ń pẹ̀lú ọ̀bọ jáwùrà pé òkè ASUU ti lọ, NASU náà gbúdọ̀ lọ. Kí n tún fún yín lápẹẹrẹ kan láìpẹ́ yìí ní university level, ńgbà tí issue àwọn ASUU bẹ̀rẹ̀, wọ́n jọ pè wá papọ̀ ní university level ńgbà yẹn ni pé kínní tá à ń jà fún yìí o, báwo la ṣe fẹ́ ṣe? ASUU lọ, wọ́n ní àwọn ń lọ daṣẹ́lẹ̀, wọ́n lọ ń tòótọ́, ṣùgbọ́n nǹkan tí torí ẹ̀ daṣẹ́lẹ̀ yẹn, ó fẹ́ jẹ́ pé kò yọ èso rere tí wọ́n fẹ́ kó yọ náà dàbí alára. Ìgbà tó kan NASU, a pè síbí, a pè sọ́hùn ní national level, ibi tó yẹ ká ṣe irin kíní rè kárin rè. Ìgbà tó yá tó wá pé gbogbo wọn pọ̀, èyí tí NASU gbé sílẹ̀ ni wọ́n padà mú pé abala tá a fẹ́ tẹ̀lé rè. So ohun tí mo try láti yọ jáde ni pé àwọn tí wọ́n ń darí wa, àwọn tí wọ́n nímọ̀ tán ní òye ni, wọ́n dẹ̀ máa ń wo ibi tí igi máa wó sí tó máa fẹ́ gé láti sọ fún wa pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ o, ibi ni kẹ́ gbà o, ẹ má gbà bí tẹ bá gbà bí ó ṣeé ṣe kó jẹ́ èsì tó máa yọrí o. So ìyẹn ló fi ń dà pé ọ̀pọ̀lọpọ̀ gbà ẹ̀ ń gbọ́ pé NASU daṣẹ́ lẹ̀.
Torí ìjọba àkókò, torí àkókò wa, ẹ jẹ́ kí n fi ìbéèrè yìí kún wípé ẹ jẹ́ ká tún wá wo àwọn ilé ẹ̀kọ́ aládàáni tí kì í ṣe tìjọba. Ṣé ẹ ní àwọn ọmọ ẹgbẹ́ yín níbẹ̀?
Ẹ aládàáni, that is private secondary
Àwọn private secondary schools káàkiri, torí wípé àwọn tó ń ṣe nínú iṣẹ́ yín yìí ó wà ńbẹ̀.
Àwọn tó
tó ń ṣiṣẹ́ yín tiẹ̀ wà ńbẹ̀, wọ́n tiẹ̀ ń pọ̀ ńbẹ̀ dáadáa. Báwo gan lẹ ṣe jọ ń, àbí ṣe ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn?
Ẹ àní ìdí àti túbọ̀ tí àdẹ̀ṣe ní òun ni wípé ní abẹ́ òfin, òfin ti fún wọn ní ìlànà àti gbèdéke n tí wọ́n lè ṣe. Bó ṣe jẹ́ pé ẹ lè rí lára àwọn tí wọ́n wà ní aládàáni kẹ́ ẹ gbọ́ pé bóyá wọ́n wà nínú NUT àbí wọ́n wà nínú ASUU, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe lè gbọ́ kẹ́ ẹ gbọ́ pé wọ́n wà nínú bóyá ọmọ ẹgbẹ́ NASU, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn tíṣà wà ń bẹ̀, wọ́n ní principal ń bẹ̀, ṣùgbọ́n wọn ò ń ṣe, bóyá òfin tí ó dá wọn lẹ̀ ní ò fààyè gbà wọ́n ní o, àbí àwọn tí wọ́n ní iléèwé bẹ́ẹ̀ ni wọ́n ò fààyè gba àwọn tí wọ́n gbà síṣẹ́ láti ṣe ni o. A máa ń ṣe nǹkan kan lọ́dọ̀ tiwa tá à ń pè ní NASU Day. Ẹ lè gbọ́ pé bóyá àwọn private secondary school darapọ̀ mọ́ wa.
Wọ́n ṣe.
Teachers Day tí àwọn teacher náà máa ń ṣe at the state level, mi ì fi bẹ́ẹ̀ gbọ́ rí pé bóyá private school ń bá wọn lọ ṣe àwọn ètò tí wọ́n máa ń ṣe ní ọdọọdún tó bá ṣe. Wọ́n lè ní ìlànà tó fi ń ṣe tiwọn o, ṣùgbọ́n wọn kì í fi bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn tí wọ́n jẹ́ ti ìjọba.
Ẹ ṣé ẹ wá rí wípé lára àwọn ẹ̀ka yín tó ń ṣiṣẹ́ níbẹ̀ yìí, àwọn nǹkan kan wà tó lè má bójúmu tí ó mọ̀ ṣẹlẹ̀ sí wọn, àbí ṣé iléèwé kan lè decide láti òkè NASU, mo fẹ́ darapọ̀ mọ́ yín, àbí ṣé ó possible ní private school? Ẹ mọ̀ wípé tá a bá ń sọ nípa NLC generally, ẹgbẹ́ òṣìṣẹ́, private sector náà lè decide láti òkè àwa ní NLC lọ́dọ̀ tiwa, ká sì fààyè gbà yín láti wọlé. Ṣé tí iléèwé kan náà bá wò pé òkè àwa náà fẹ́ ní union yìí, ọgbọ́n wo lẹ lè dá sí?
Ẹ òfin Òfin tí ó dá NASU sílẹ̀, gẹ́gẹ́ bí mo ti mọ̀ àti òye tí mo ní, wọn ò tí ì fi abala yẹn síbẹ̀ pé bóyá Lè join ní wa.
Ṣáàyè wà? fún private school láti join.
Ó ṣeé ṣe o, ẹ mọ̀ pé ojoojúmọ́ ni ìmọ̀ ń lékún sí i, kó dọ̀la kan ní àti gbé kínní dé private school, àwọn private school náà lè, ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, a sì wà ní public
secondary school. Ẹ wò ó, torí ìjọba àkókò wa ti lọ gbà, ẹ jẹ́ kí n fún yín láàyè láti bá àwọn ọmọ ẹgbẹ́ yín sọ̀rọ̀ tí wọ́n láǹfààní àti wò wá.
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn àgbàlagbà máa ń ní ìdí iṣẹ́ ẹni láti mọni lọ́lẹ̀.
Mo fẹ́ fi àsìkò yìí gba àwọn ọmọ ẹgbẹ́ NASU Schools and Colleges nímọ̀ràn pé a ti ń ṣe takuntakun láti ẹ̀yìn wá, wọ́n sì ti ń gbóríyìn fún wa ní ilé iṣẹ́ ìjọba tí a wà lábẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ wa ń fakọyọ. Màá túbọ̀ rọ̀ wá wípé ká túbọ̀ fi ọmọlúwàbí kún ohun gbogbo tí a bá ń ṣe, ká sì má gbàgbé ní wákàtí àti ọ̀wọ̀ yìí pé ibikíbi tí a bá wà tí a ti ń ṣiṣẹ́ òòjọ́ wa, ká máa rántí pé ọmọ ẹgbẹ́ kan tó jẹ́ NASU ni wá, a dẹ̀ kì í rẹ̀yìn nínú gbogbo ohun tí a bá ń ṣe. Ìtọ̀nà ẹgbẹ́ wa òun ní pé an injury to one is an injury to all. Ohun tó bá ṣẹlẹ̀ séèyàn kan, gbogbo wa ló ṣẹlẹ̀ sí. Ọlá Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run á túbọ̀ máa bá gbogbo wa níbi iṣẹ́ wa.
Ẹ tún wá àmọ̀ràn yín fún ìjọba àti fún àwọn aráàlú tí wọn ò mọ̀ wípé àjọ yìí kó ipa ribiribi ní àwọn secondary schools wa.
Àmọ̀ràn mi fún ìjọba òun ni wípé ìjọba mọ̀ wá, wọ́n mọ ibi tá a ta ewé dé, tá a ta egbò dé, wọ́n dẹ̀ mọ àwọn ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Àmọ̀ràn àkọ́kọ́ tí màá gba ìjọba ni wípé a ti ní nǹkan tó pọ̀ tá a ti gbé síwájú ìjọba. Ìkan nínú ẹ̀ tó ṣe gbòógì jù, tó mọ múláyà wa jù, òun ni career progression. Àwa kan wà ní ẹnu iṣẹ́ yìí ní lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ó ti ní gbèdéke ibi tí a lè dé dúró, kò ní fi ṣe iye ọdún tá a bá lò lẹ́nu iṣẹ́ yẹn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ ní àwọn ẹlẹgbẹ́ wa tó ń ṣiṣẹ́ ní ministry. A ti gbé síwájú ìjọba lọ́jọ́ tó pẹ́ pé kí wọ́n bá wa fojú wò pé ìwé ẹ̀rí tá gbé dání làwọn náà gbé dání. Àwọn tó wà ní mainstream ò lè máa dé level 16, level 17, wọ́n láwa tá a wà ní secondary school a lè kọjá level 14. Kí wọ́n bá wa fi ojú ìwòye àtojú lámẹ̀tọ́ wò. Ìkejì àmọ̀ràn tí màá gbà wọ́n ni wípé kí wọ́n wò wá ṣe láàánú. Àwọn ọmọ ẹgbẹ́ wa ti ń retire, wọ́n ti ń lọlé tó pọ̀ jù. Kí ìjọba ràn wá lọ́wọ́, kó bá wa gba àwọn òṣìṣẹ́ sí ní ẹ̀ka ti non-teaching staff so that iṣẹ́ yẹn kò ní wọ àwọn èèyàn wa lọ́rùn púpọ̀ jù.
Àmọ́ yín fún àwọn òbí?
Àwọn òbí àti àwọn ará ìlú, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa torí pé àìmọye irú wọn náà tó pọ̀ tó máa ń kí wa lọ́tùn lósì pé àti rí àwọn míì gan tó jẹ́ pé tó bá máa ọmọdé léèwé, àwọn ọmọ ẹgbẹ́ wa náà máa ń fà wọ́n lé lọ́wọ́ pé ẹ bá bá wa bójútó àwọn ọmọ yìí o. Màá wá túbọ̀ wá gbà wọ́n lámọ̀ràn pé kí wọ́n túbọ̀ máa fi àdúrà ran àwọn èèyàn wa lọ́wọ́, kó má dẹ̀ fi ojú tẹ́ńbẹ́lú wa. Ilé ìwé tí tíṣà lọ ni non-teaching ń lọ. Ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ tíṣà ló wà lọ́wọ́ non-teaching. Mo máa ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ kinní kan, ẹ má bínú pé màá sọ lóyìnbó, pé that we are non-academics does not make us non-intellectuals. Pé à ń ṣiṣẹ́ lẹ́ka ti non-teaching ní ilé ìwé kì í ṣe pé a ò mọ̀ ọkọ mọ̀ ká, orí wa pé púpọ̀. So kí wọ́n má fi ojú pé àwọn tí wọ́n lọ ilé ìwé wò wá mọ́.
Ẹ mẹ́nu bà nǹkan lẹ́ẹ̀kan tẹ́ ń gba àwọn ìjọba ní ìmọ̀ràn wípé ìjọba náà ló máa ń gba àwọn èèyàn wọlé, kì í ṣe pé ilé ìwé. Àwọn tó wá jẹ́ PTA teacher ńkọ́? Àwọn tó jẹ́ pé ilé ìwé ló gbà wọ́n síṣẹ́ personally ńkọ́? Ṣé ọmọ ẹgbẹ́ yín làwọn náà ó padà jẹ́?
Tó bá ti jẹ́ teacher, irú àwọn tó bá
Tí ò bá àtàbí kò kì í ṣe teacher, ẹ mọ̀ ilé ìwé á máa gba àwọn kan lọ́wọ́ ra wọn.
Tí ṣẹ̀dá àwọn tí ilé ìwé bá gbà, yálà teacher ni wọ́n ní àbí non-teaching ni o, nǹkan àkọ́kọ́ tó máa kọ́kọ́ mú èèyàn jẹ́ ọmọ ẹgbẹ́ wa òun ni wípé ó gbọ́dọ̀ wà lórí payroll ìjọba.
Ìjọba.
Tí kò bá ti sí lórí payroll ìjọba, àti sọ pé kó jẹ́ ọmọ ẹgbẹ́ wa á nira díẹ̀. So àwọn tí school bá gbà àbí tí PTA bá gbà, wọ́n wà ní ọwọ́ ara wọn ni.
Wọ́n wà lọ́wọ́ ra wọn ni. Ẹ wò ó, mo fẹ́ wọn bí wọ́n ṣe yànnàná ẹ̀ dáadáa. Ẹ pọ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí a jọ ṣètò lónìí ń lẹ́tí gbọ́ yìí. Tá a bá wọlé ìwé lóòótọ́, àwọn wo la máa ń kọ́kọ́ dojúkọ? Àwọn wo gan la máa ń bá sọ̀rọ̀ jù?
A béèrè wípé ọ̀gá iléèwé ńkọ́? Ṣùgbọ́n àwọn kan wà tó dàbí ọrùn tó dúró fún orí. Àwọn yìí ni àwọn ẹ̀ka non-teaching staff, àwọn tó jẹ́ wípé àwọn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ilé ìwé. Wọ́n ti yànnàná ẹ̀ lọ́kọ̀ọ̀kan: àwọn tó wà ní laboratories ni, àwọn security ni, àwọn clerical officers káàkiri. Tó tá a bá ń gbìyànjú láti máa mọyì àwọn olùkọ́, ẹ jẹ́ ká máa mọyì àwọn wọ̀nyí náà, torí wípé iṣẹ́ takuntakun ló ń ṣe ní ilé ìwé. Olùkọ́ ò lè kúrò ní yàrá akẹ́kọ̀ọ́ kó dóun náà ní ó tún mọ́ ṣàwọn iṣẹ́ kan tó jẹ́ wípé àwọn àjọ yìí ló ń ṣe. A lè tún fàsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé gbogbo àwọn ẹ̀tọ́ tẹ́ ń fún àwọn olùkọ́, ẹ gbìyànjú láti tún fún àwọn non-teaching staffs yìí náà gbogbo nǹkan tí àwọn náà, torí pé wọ́n wúlò jọjọ ní ilé ìwé. Lára àwọn nǹkan tí wọ́n dẹ̀ sọ tí mo rí dìmú jùlọ ni wípé àwọn máa ń ṣe ìfẹ́ ìjọba lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ jẹ́ tó wá kọ́gun sí ọ̀dọ̀ àwa òbí. Àwa òbí náà, ẹ já gbìyànjú láti rí i wípé a mọyì ẹ̀ka yìí dáadáa. Olùkọ́ ò lè ṣe gbogbo ẹ̀ tán. Olùkọ́ kan tó yẹ pé kúrò ní kíláàsì eléyìí, ó lọ sí mi, ẹlòmíì ò ní kíláàsì mẹ́jọ lójúmọ́. Ta ló fẹ́ mọ́ bá wa mójútó ọmọ wa? Ta ló fẹ́ bá wa mójútó àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò ẹ̀kọ́? Ẹ wọ́pọ̀ pàtàkì lọ́wọ́ àlejò mi lénìí. Ẹ ṣé púpọ̀ pé a pè yín, ẹ sì jẹ́ wa. Thank you very much, sir. Lóko gbogbo àwọn tá a jọ ṣètò lónìí, Wálé Kádàrá ló wà lójú òpó Facebook. Bákan náà, Riscot Fúnmiláyọ̀, òun ló ń bá wa yí sókè tó ń yí wọlé. Ọláìdé Òjò, wọn kí wa dáadáa lórí ètò yìí. Ajíbádé Tìámíyù Ademat, àwọn náà kí wa lórí ètò yìí, àti gbogbo àwọn èèyàn náà tó ń darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n tí a lè dárúkọ gbogbo yín tán. Ẹ ṣé púpọ̀. Ẹ tún tẹ̀síwájú láti máa bá wa wo ìkànnì yìí, Àlìyámọ́yé TV and Radio. Àwọn tí wọ́n jọ kọ̀wọ́ rìn wá sórí ètò lónìí, ẹ dákun bá mi kí àwọn tí ẹ jọ.
Mo fi àsìkò yìí kí ẹni tí ó jẹ́ akápò ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bá mi wá síbí lónìí, arábìnrin Comrade Mrs. Fadero.
Comrade Mrs. Fadero àjọwà nínú koloni ni àwọn ní akápò ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn, àti gbogbo àwọn tó jẹ́ olóyè ẹgbẹ́ pátápátá, gbogbo wọn náà láfàsìkò yìí kí. Ṣùgbọ́n kí ló nǹkan tí a ń sọ tá à ń tẹnumọ́ pàápàá jùlọ ni wípé ẹ jẹ́ ká mọ iyì ẹ̀ka yìí, pàápàá jùlọ ní àwọn secondary school wa, torí pé àwọn ẹ̀ka yìí lè ràn wá lọ́wọ́ púpọ̀ láti lè dẹ́kun àwọn ìwà ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ káàkiri ní ilé àwọn ẹ̀kọ́ wa. Ẹ wo, àmọ́ sún lórí ètò lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pé àkókò wa ò ti lọ gbà. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́jẹ́ o.
Ẹ̀kọ́ mọ́ láṣà ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀kọ́ mọ́ nìtàn.